Àwa ọmọ Yorùbá, ká tún padà sáyé tó yẹ ọmọ Odùduwà o, ká tún lè rówó náà, kí iṣẹ́ pọ̀ lóde, ká yéye o, ká má má dínkù.
Wọ́n ní bàbá Bánjí Akíntóyè o, bàbá Adéníran o, wọ́n ní wọ́n gba owó kan lọ́wọ́ àwọn kan, owó rédíò kan o, wọ́n ní wọn ò gbé rédíò ọ̀hún jáde o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ tì béèrè sí bàbá wa ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, kí ni nǹkan tó ṣẹlẹ̀ àti pé ipò wo ni ọ̀rọ̀ kìíní ọ̀gán wà?
Òótọ́ ni a ṣètò pé ó dáa ká ní rédíò. Òótọ́ ni pé àwọn ọmọ Yorùbá tán mọ ọ̀kan lára ara wọn tó jẹ́ ọmọ Yorùbá bíi tiwọn, wọ́n gbé ọmọ kan wá láti London tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ rédíò yẹn ló máa ń ṣe, tó ti bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe. Wọ́n gbé wá, ó dẹ̀ jókòó síwájú wa ní ìpàdé. A yan committee láàrin wọn pé kí Professor Adéníran kó ṣe chairman. Ó dẹ̀ jókòó níwájú committee yẹn, ó dẹ̀ sọ gbogbo nǹkan tóun lè ṣe. Àwọn dẹ̀ wá educated people ni wọ́n, àwọn dẹ̀ mọ̀ wípé òótọ́ ló lè ṣe nǹkan tó lóun máa ṣe yẹn. Wọ́n rí evidence pé ó ti ṣerú ẹ̀rí fún ọ̀pọ̀lọpọ̀ organization, fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, fún different countries. So wọ́n dẹ̀ gbé fún nígbà tí ó yá, owó tán ní tán promise, wọ́n san díẹ̀ lára ẹ̀, 10 million. Ó wá dàbí pé o kò ṣàlàyé tó láàrin yẹn. Gbogbo owó tó yẹ kán wá máa san in the future, wá ro gbogbo ẹ̀ pọ̀, wá gbówó jaburata. Ah, Professor Adéníran wá ní, "Ah, ẹ fẹ́ sọ ń dòkúrọ́ nìyẹn, kì í ṣe bá a ṣe jọ sọ níjọ́sí nìyí," and so on. Èdè àìyedè kékeré yẹn ti kúrò lọ́nà.
Ó ti kúrò lọ́nà báyìí.
Kúrò lọ́nà. Ọmọ tí mò ń sọ pé ó mọ rédíò ṣe, Kókà lórúkọ ẹ̀, Ayọ̀ Kókà láti London. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa tó wà ní London ló mọ̀ náà, sọ pé a ò make mistake láti bá ṣètò ọ̀rọ̀ yìí, pé he is the right person to do it with. So but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ pé ẹ bàbá Akíntóyè, ẹ Professor Adéníran, wọ́n gbé 10 million fún ọmọ kan, ó dẹ̀ gbé jẹ. Kò gbé jẹ. Àwa gbà pé kò gbé jẹ. A kàn nídìí láti ká jókòó, kájọ rò pọ̀ ni. A dẹ̀ ti jókòó, àtijọ́ rò pọ̀ báyìí. Láìpẹ́ láì jìnnà síbi tá a wà yìí, kó tó tó ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, rédíò yẹn ti already, ó ti already establish ẹ̀ tán, àwọn kan ti ń gbọ́. Àwa padà sí wọn, dẹ̀ tún wọn máa gbọ́ again. Yorùbá Voice of Odùduwà àwa tún jáde again. Rédíò òmìnira kọ́ la pè ní rédíò òmìnira, Òmìnira rédíò Yorùbá.
Rédíò Òmìnira.
Á bẹ̀ sí àwa máa tún pariwo tí gbogbo ayé á máa gbọ́ again. Ẹnìkan kan ò kówó wa jẹ. Ọmọ tó ń pè ní Ayọ̀ Kókà tó ṣóun ló ń ṣe rédíò, ẹnjìníà rédíò ni, kò kówó kankan jẹ, kò kówó jẹ. Ètò tí ó yẹ ká ṣe kí kíkiní yẹn bá lè continue ní àti ìráyè ṣe, àdẹ̀tí wá ráyè ṣe báyìí. Ìdí tí àdẹ̀ fi ráyè ṣe, ẹ máa bèrè kí nìdí. Èkíní, àárín yẹn ni COVID di nǹkan rẹpẹtẹ. Òun fúnra rẹ̀ sick. Èmi náà gan mo lọ sí hospital kẹkẹ máa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa àlàáfíà lábáyé lónìí.
So gbogbo wọ̀nyẹn ni ó stop gbogbo kìíní. Now that he is well, we are well, and he is back home to his fathers to come and explain to us what is happening. Bí program yẹn ṣe máa padà, ó ti ṣàlàyé ẹ̀yẹ, ọkàn wa dẹ̀ ti balẹ̀. Bá a ṣe máa máa sanwó lóṣooṣù fún program yẹn, àti gbọ́ báyìí, a lọ máa ṣètò ẹ̀. That's all. Fine, the radio is going to return and it is going to serve the Yoruba nation very powerfully. So mo kí gbogbo ọmọ Yorùbá. Ó yẹ kẹ́ ẹ bínú wípé, "Ah, bàbá wa Akíntóyè ó gbé 10 million fún yàn kan, ẹnìyẹn ò dẹ̀ ṣiṣẹ́ yẹn, nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀." Ẹ bàbá, òótọ́ ló yẹ kẹ́ ẹ bínú bẹ́ẹ̀, but ẹ trust me, I won't give a penny of Yoruba money to a crook. Ọmọ tó jókòó síwájú mi níjọ́ tá à ń sọ̀rọ̀ kínní tó ń jẹ́ Ayọ̀ Kókà kì í ṣe crook o. It's a bona fide engineer in radio technology tó dẹ̀ ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èmi ò ní fẹ́nu mi pé àwọn kan bínú, wọ́n ń fà mí lẹ́wù pé bàbá ẹ̀yin náà sọ burúkú sí ọ̀rọ̀ Ayọ̀. Èmi ti búra wájú Ọlọ́run mi nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ tó máa dá méje ọmọ Yorùbá kan ṣoṣo ò ní jáde lẹ́nu èmi Bánjí Akíntóyè. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run á fún wa ṣe. Right.
Ẹ ṣeun bàbá wa. Ẹ bàbá Adéníran, ó yá, bóyá ká tiẹ̀ lẹ́nu kan kó tó di pa máa mú ètò wá sí ìdánidúró nítorí àkókò wa, nípa ọ̀rọ̀ tí oní ti Sunday Igboho, ẹ bá kan bá wa sọ ní kúkúrú, ipò wo ló wà báyìí? Ṣàlàáfíà ló wà? Torí ẹ̀yin la lè gbọ́ lẹ́nu yín.
Sunday Igboho wà lálàáfíà ara. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ President Talon àti ìjọba Benin tí wọ́n tú Sunday sílẹ̀, tí wọ́n dẹ̀ fún ní ààbò tó péjú ní inú ilé ẹ̀ níbi tó wà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ní ìsinyìí. Kò sí nǹkan kan tó ṣe. Èèyàn tí ẹ lè mọ̀ pé ó ti wà ní àhámọ́ láti bí oṣù 7, pọ́npọ́n lára ẹ̀ le, ó dẹ̀ ń sọ̀rọ̀ dáadáa, ọkàn ẹ̀ balẹ̀, ó dẹ̀ dúró gbọ̀ngbọ̀n fún orílẹ̀-èdè Yorùbá tọ́pọ̀lọpọ̀ sì ń pè ní Yorùbá Nation. Ó ní òun ò lè jáwọ́ ńbẹ̀ láéláé, kò dẹ̀ sẹ́ni tó lè fowó rà á. Ojúlówó ọmọ Yorùbá ni, nǹkan tó ń ṣe, nǹkan tó gbàgbọ́ nú ẹ̀ ni, tó dẹ̀ mọ̀ pàrọ̀ náà á dúró ti òun gbọ̀ngbọ̀n. Láṣẹ Èdùmàrè àtàwa àtòun, Ọlọ́run á fún wa ní àṣeyọrí àti gbogbo wa.
Àṣẹ.
Orílẹ̀-èdè Yorùbá tuntun á ṣojú ẹ̀mí wa.
Àṣẹ, àṣẹ.
Bẹ́ẹ̀ náà ni.
Àṣẹ, àṣẹ. Wọ́n sọ fún wa pé rédíò òmìnira yìí, wọ́n ní yóò jẹ́ èyí tí àwọn èèyàn lè máa gbọ́ látòrí rédíò, ni wọ́n sì tún máa gbọ́ látòrí fóònù náà.
Bẹ́ẹ̀ ni, ẹnjìníà wa ti ṣàlàyé yẹn pé èmi ṣe ẹnjìníà, mi ò lè ṣàlàyé, ṣùgbọ́n ó ti fún wa ní ìdánilójú pé àti orí íńtánẹ́ẹ̀tì o, àti àwọn oní transistor o, àti ní oko ní ọjà ní lọ́nà ní láàrin ìlú ní láàfin ní gbogbo bí wọ́n ti máa gbọ́ rédíò òmìnira Yorùbá. Inú wa dẹ̀ dùn. Lágbára Ọlọ́run, láàrin bíi ọ̀sẹ̀ méjì mẹ́ta, ó yẹ kí rédíò yẹn padà sórí afẹ́fẹ́.
Ẹ bá dárúkọ yín fáwọn tó ń gbọ́ wa.
Orúkọ tèmi ni Adéwálé Adéníran, igbákejì Alànà Ìlànà Ọmọ Oòduà.